Ọmọ tó wá lágbára, mọ́kàn tó déédéé rí eléyìí tó dàbí pé èèyàn ṣe ọmọ fẹ́ jọ sàárè mùsùlùmí, ó dẹ̀ tó fẹ́ jọ ilé bí ó fún búrẹ́dì. Ẹ wò, ẹ wò, iná wa ń tú. Alàgbà, kí ni ẹ̀ ń ṣe níbí?
Èédú ni mò ń ṣe níbí.
Àà, ṣé irú èédú wo, irú èédú wo ẹ kọjú bí?
Èédú tí wọ́n fi máa ń dá iná ni.
Èédú charcoal.
Bẹ́ẹ̀ ni.
Tá máa fi kolopọ́ọ̀tì àbí kí wọ́n máa pẹ́ wọn.
Ẹ kolopọ́ọ̀tì náà ni.
Bó lẹ ti wá ṣe báyìí, bó lẹ ti ṣe, bó lẹ ti ṣe?
So tẹ bá ti gé igi jọ. So.
Ṣé gbogbo ibi tá à ń wò ẹ̀yin lẹ gégi bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah, ok.
So tẹ bá ti gé igi jọ. So ẹ wá gé igi yẹn ní normal nǹkan tí ẹ máa lò láti tò. So tẹ bá ti wá gé igi yìí jọ tán, ẹ wá tẹ́ igi sílẹ̀ bí igi méjì mẹ́ta tẹ bá ti tò sílẹ̀ orí igi yẹn, lẹ wá máa set igi yẹn sí. Ẹ díẹ̀ set igi yẹn débi pé kò ní sí gap kankan tí tó lè yọjú, tó jẹ́ pé igi yẹn máa tò tó máa wà òkè dáadáa. So tẹ bá ti tò tán, ẹ wá já koríko sí round. Tẹ bá ti wá já koríko sí yípo, so irú igi tí ẹ̀ ń wò yìí nísìnyí, tẹ bá ti gé koríko sí tán, tẹ ti fi yẹ̀pẹ̀ sí, tó bá ti dé bí irú ibí, ẹ wá yọ window fún. So tẹ bá ti yọ window fún, window yẹn lẹ fi máa gòkè láti lè lágbára láti fi koríko sí orí ẹ̀. So tẹ bá ti rí igi méjì mọ́lẹ̀ tán, ẹ wá gbé ẹ̀kan lé báyìí, ẹ wá to igi lé báyìí. Ṣé ó ti yé yín? So orí ẹ̀ lẹ máa gùn máa lọ síbẹ̀. So tẹ bá ti wá gé koríko sí dáadáa, ẹ gbúdọ̀ jẹ́ kí koríko yẹn pọ̀ lórí ẹ̀ dáadáa, kó pọ̀. So tó bá ti pọ̀ dáadáa, ẹ wá bu iyẹ̀pẹ̀ sí lórí, ẹ wá dáná sí lábẹ́. So abẹ́ kiní yẹn nísàlẹ̀ pátápátá, ibẹ̀ lẹ ti kó. Tẹ bá ti kó igi tó gbẹ dáadáa sí lábẹ́, ẹ wá waná lé lórí, ẹ wá fi í lẹ̀.
Iṣẹ́ èédú ṣíṣe, ṣé ẹ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni, mo kọ́ ni.
Àbájẹ́bí ilé yín?
À, rárá, mo kọ́ ni.
Ẹ̀yin náà kọ́ lọ́wọ́ àwọn kan?
Ẹ, àwọn Kútọ́nù.
Lẹ kọ́ lọ́dọ̀ wọn. Ó gbà tó gbà mélòó ọdún oṣù tẹ́ fi kọ́?
Bí oṣù 3.
Lẹ fi kọ́?
Ẹ ni mo fi tẹ̀lé wọn.
Tẹ́ fi mọ̀ ṣe. Ṣé ẹ lè mọ̀ ti ṣe èédú kéèyàn ò sì mọ rọ́wọ́ mú lọ sẹ́nu?
À, téèyàn bá ti lè farabalẹ̀, so èèyàn lè make.
Bẹ́ẹ̀ ni títí ń rú tú, téèfín rọra ń rú tú báyìí, yóò gbà ìtọ́jọ́ mélòó kéèdú ó tó dé kó tó di pé yóò di èédú?
Ẹ mọ̀ pé size by size ni èédú. So irú eléyìí nísìnyí, ẹ rí i pé ó gùn. So ó máa take wa bí ọ̀sẹ̀ 2 Tán.
kó tó dé èédú. Ẹ wo, ṣé tójò bá rọ̀ sí ò ní ṣe àkóbá fún tẹ́ǹsẹ̀?
Kò sí nǹkan kan tó fẹ́ ṣe.
Omi ò lè débẹ̀?
Omi ò lè kàn.
Omi ò lè débẹ̀ rárá?
Kò sí òjò tó fẹ́ rọ̀ kò lè pa.
Ṣé ẹ ti níyàwó, ẹ ti bímọ?
À, mo ti níyàwó, mo ti bímọ.
Ṣé ẹ lè gbà kọ́mọ yín náà tó máa ti ṣe èédú yìí?
Mi ò lè gbà kó
Àjẹ́ pé ọ̀sọ̀ bọ́ ń bẹ́ẹ̀ nìyẹn, kò sọ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, kò sówó.
Kì í ṣe pé kò sówó ń bẹ̀, ṣùgbọ́n iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ tó lágbára, tó lágbára gan. Kì í ṣe iṣẹ́ tí tó easy. Owó wà ń bẹ̀, but iṣẹ́ yẹn ó lágbára gan.
Adẹ́pẹ́ yìí lẹ́ ń tà fún àwọn tá a máa ń rí tán to àpò èédú lẹ̀ ń ṣọ́ọ̀pù káàkiri.
Ẹ, mo máa ń tà á, ṣùgbọ́n àwọn èèyàn náà wà náà tí wọ́n máa ń ṣe èédú náà káàkiri káàkiri.
Ẹ mo ní ẹ̀yin lẹ máa ń tà fáwọn tó máa ń tà ń ṣọ́ọ̀pù àbí àwọn obìnrin tó máa ń gbé ṣọ́ọ̀pù yẹn nínú báàgì àbí?
Ẹ, ìyẹn ní Ìbàdàn ni.
Ẹ káàkiri káàkiri. Ah, ẹ dákọ yín.
Sunday.
Bàbá eléèdú àbí? Ẹ̀kẹ́lẹ́ kárí ayé ní ká kí yín dáadáa wípé ẹ mọ̀ tẹ̀síwájú. Ẹ kú iṣẹ́ o.
Ẹ kú ètò.